Never grow beyond what you see.
O ò lè dàgbà ju ohun tí o bá rí lọ.
Ojú mi.
Look at me.
Bó ṣe rí lénìí.
As you are today was what you saw yesterday that you believed in.
N tó rí lánàá. Tó gbàgbọ́ ni. Jeremiah.
Jeremiah, What did you see?
Kí ló rí? Mo rí igi àlùmọ́ndì.
I see a rod of an almond tree.
Ọlọ́run dá lóhùn.
And the Lord responded, You see it well.
Orí rere. Torí pé o ti rí ire.
Because you have seen goodness, you have seen it well.
Mo máa kíyèsí
I will observe to bring it to pass.
láti mú un ṣẹ. Tó bá rí ikú, wọ́n kíyèsí láti mú un ṣẹ.
And if you had seen death, they will observe to bring it to pass.
Jeremiah.
Jeremiah, What have you seen?
Kí ló rí? Mo rí èso àlùmọ́ndì.
I see an almond tree.
Ọlọ́run dá lóhùn.
And the Lord responded, You've seen it well.
Oríire. Nítorí pé oríire.
Because you have seen it well, I will observe to bring it to pass.
Máa kíyèsí láti mú un ṣẹ.